Mo kí gbogbo àwọn ọmọ Yorùbá pátápátá káàkiri ilẹ̀ Yorùbá, káàkiri diaspora. Ilé wọn náà kò ní bàjẹ́, ìjẹni wa kò ní nira. Mo kí gbogbo àwọn bàbá wa orí adé ọrùn ìlẹ̀kẹ̀ ọbẹ̀, látòrí bàbá wa onírìṣà káàkiri gbogbo àwọn ọba tó wà nílẹ̀ Yorùbá. Mo ṣí fìlà fún gbogbo orí adé lápapọ̀. Kádé ọpẹ́ lórí, kí bàtà ọpẹ́ lẹ́sẹ̀, kírúkẹ̀rẹ̀ ọpẹ́ lọ́wọ́, kọ́dọ̀ kínní. Ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́, ilẹ̀ Yorùbá kò ní dàrú. Wọn ò ní kó wa lẹ́rú, bẹ́ẹ̀ ni wọn ò ní gba ilẹ̀ mọ́ wa lọ́wọ́. N tó mú mi sáré wá láti wá fi tó wa létí ni wípé bí nǹkan ṣe ń lọ lórílẹ̀‐èdè yìí, ogun bandits, ogun terrorist, ogun Boko Haram, ogun Fúlàní herdsmen, ẹ rí wípé kò wá látọ̀nà méjì o, látòkè ọ̀yà yìí ló ti ń wá. Ìyẹn gangan tó ìfura fún àwọn ọmọ Yorùbá wípé kò sí nǹkan méjì tí wọ́n ní lẹ́mìí ju wípé wọ́n fẹ́ sọlẹ̀ di wá di tiwọn, wọ́n fẹ́ pààrọ̀ èdè ẹnu wa ká máa sọ èdè tiwọn. Wọ́n fẹ́ rọ gbogbo àwọn bàbá wa lóyè kan kó àwọn èèyàn wọn síbẹ̀, kán máa jọba lé wa lórí, kán jọ̀gá lé wa lórí, kán máa fi wá ṣiṣẹ́, kán máa fi wá ṣiṣẹ́ oko, kán máa fi wá ṣiṣẹ́ owó, ká máa gbà á. Gbogbo nǹkan àlùmọ́nì wa lórí ilẹ̀ Yorùbá, wọ́n máa wá wọ́n sọ di tiwọn. Ẹ rí i pé náà wọ́n ń sáré lóde má wàá pariwo láfi ní pé àníjẹ́ kétí wa ó di àdẹ̀níjẹ́ kó fò wá ru lójú àtọ́. Bàbá ṣe ń rí lẹ́yọ̀ kejì láàmú yọ sí wa. Ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́, ilẹ̀ Yorùbá kò ní dàrú, ilẹ̀ Yorùbá ò ní di tí yóò di ti elédè elédèkedè. Àwa la ó gba Yorùbá Nation fúnra wa, àwa la yà kúrò lórílẹ̀‐èdè yìí pẹ̀lú rọrùn. La fi ń pariwo pé ká fọwọ́sowọ́papọ̀. Ibi tọ́rọ̀ ilẹ̀ Yorùbá dé dúró, ẹ̀yin bàbá wa lọ́balọ́ba, ìyẹn aṣíwájú fún wa nílẹ̀ Yorùbá, fídíò yìí mo dìídì mú wá fún wa ni, mo dìídì mú wá fún wa ni. Mo sì fẹ́ ká wò láti bẹ̀rẹ̀ dópin, a gbọ́dọ̀ fún rárá. Fídíò yìí tí mo mú wá yìí, a gbọ́dọ̀ má wò àwọn ọmọ Yorùbá, a gbọ́dọ̀ má wò láti bẹ̀rẹ̀ dópin. Kí lọ́nà àbáyọ sógun tí ń bẹ nílẹ̀ Yorùbá báyìí? Kí lọ́nà àbáyọ? Kí ni ọ̀nà tá a lè fi jà, tá a lè fi borí ogun bandit, Boko Haram? Ẹ rí i pé màá ròyìn fún wa pé agbára wà nílẹ̀ Yorùbá. Ẹ̀gàn ni ẹ̀ ká fi tẹ̀gàn sí, ká tó yọ tẹ̀gàn kúrò níbẹ̀. Agbára wà nílẹ̀ Yorùbá, agbára ó wà nílẹ̀ Yorùbá tí ó dẹ̀ lè parẹ́ láéláé. Ń bẹ lọ́wọ́ àwọn bàbá wa, agbára tí kì í já ní kulẹ̀, agbára tí kì í títọ́ pé Ọlọ́run náà ló fi jẹ wá, ló fi ṣogún fún wa nílẹ̀ Yorùbá. Ibi tí ogun bandit ń lọ, tógun Boko Haram ń lọ, gbogbo àwọn tí ń pa wá ń Fúlàní herdsmen yìí, ó yẹ kó dópin. Ẹ̀yin tẹ́ já síwájú, tẹ́ já gbàgbà nílẹ̀ Yorùbá yìí, bàbá wa, ẹ̀yin mo mú fídíò yìí wá fún. Mo fẹ́ ká gbọ́rọ̀ lẹ́nu bàbá wa, mo fẹ́ ká gbọ́rọ̀ lẹ́nu wọn. Kí ni wọ́n rí sí ogun Boko Haram, bandit, terrorist ń lọ nílẹ̀ Yorùbá yìí? Kí lọ́nà àbáyọ fún wa? Ẹ rí wípé bàbá wa Bọ́lá Ahmed Tinubu apariwo títí aké títí wípé kán release bàbá wo lóye Sunday Igboho, kán release owó wọn, kán release passport, kán sì gbórúkọ burúkú kúrò lórí bàbá. Ẹ rí i pé bàbá yìí kọ̀ jálẹ̀, kò ṣe é. Bàbá yìí kọ̀ jálẹ̀, kò ṣe o. Àwọn bandit ló lóun ń bẹ̀rù kán má bàa pa òun. Bọ̀bí ẹ ṣe ń pa wá yìí, ọtẹ Bọ́lá Ahmed Tinubu lọ́rùn. Ní fídíò sì ń bọ̀ lórí yín pẹ̀lẹ́pẹ̀lẹ́ bàbá, fídíò ń bọ̀ lórí yín, torí pé gbogbo tí mò ń pariwo sẹ́yìn nìyẹn wípé gbàtẹ́ mọ̀ wípé ìjọba yìí wù yín, ó wù yín láti jẹ ààrẹ orílẹ̀-èdè, ẹ sì fi sọ́kàn, ẹ rìnrìn tọ̀ lọ́kàn ara tí yẹ̀yìn lẹ́mọ̀. Kí ló dé tẹ̀ ń wò wọ́n tí wọ́n fi lo ìjọba yìí débi tí wọ́n ń lò dé yìí? Torí pé ọ̀kan náà àwọn aṣíwájú nínú olóṣèlú nìyí, ọ̀kan náà àti àwọn aṣíwájú ilẹ̀ Yorùbá nìyí, pàápàá jùlọ fún gbogbo orílẹ̀-èdè yìí. Kí ni ẹ̀ ń wò? Kí ló tẹ̀ ẹ lajú kalẹ̀? Kí ló dé tẹ́ ẹ lajú kalẹ̀ tó jẹ́ pé gbà wọ́n á bàjẹ́ tán pátápátá, ìgbà yẹn lẹ́yìn wá ronú pé ẹ ṣèjọba? Tó jẹ́ pé gbà yẹn Jonathan gangan tí wọ́n ń pa wá, tí wọ́n ń gbé àwọn ọmọ iléèwé, tí wọ́n ń sọ wọ́n dìyàwó, àwọn kéékèèké tí wọ́n ń bayé wọn jẹ́, tí wọ́n ń gbé wa, tí wọ́n ń gbowó ńláńláńlá lọ́wọ́ wa, tí wọ́n ń gbowó láwọn míì tó ń pa wọ́n. Ìgbà yẹn lẹ́yìn gan sọ fún Jonathan wípé bí ọba agbára rẹ̀ ọba ká security, kó fìjọba kalẹ̀. Abẹ́ ti gbàgbé ni bàbá? Ṣé ẹ ti gbàgbé ni? Ìjọba tí ń lọ́wọ́ yìí fa. Ẹ wo bí nǹkan ṣe rúdurùdu, ọwọ́ awọ́ọ̀sì jùgbà yẹn Jonathan gangan lọ́wọ́ á bàjẹ́ pátápátá, ó bàjẹ́ pátápátá o. Ètò ààbò kò wá jẹ yín lógún bàbá. Ètò ààbò lórí wa, lórí dúkìá wa kò jẹ yín lógún, lórí ilẹ̀ Yorùbá yìí kò jẹ yín lógún. Ó wá jẹ́ pé bẹ́ẹ̀ ṣe wọlé 2027, bẹ́ẹ̀ ṣe fẹ́ di ààrẹ míì padà tí ó sì ṣúọ̀.
Gbogbo ìgbésẹ̀ tí wọ́n ń gbé yìí, kò sí ìgbésẹ̀ tó fa o ju wípé wọn fẹ́ kí ẹ lọ ẹlẹ́ẹ̀kejì. Eléyìí tẹ wà yìí gan fẹ́ lẹ́yìn pò ń bẹ̀. Ẹ má jẹ́ ká tara wa. 2027 tí ń bọ̀ yìí, bàbá, ẹ fún sókòtò yín dandan. Làwa fi ń pariwo, gbogbo àwọn ọmọ Yorùbá tẹ̀ dè mọ́lẹ̀, ẹ tú wọn, ẹ tú wọn kalẹ̀. Gbogbo ntọ́ bá tọ́tọ́ yẹ láti ṣe fún wa nílẹ̀ Yorùbá, ẹ ṣe bàbá. Ilẹ̀ Haúsá yìí náà ni mo fẹ́ kẹ́ ẹ gbọ́rọ̀ lẹ́nu bàbá wa tẹ̀ ń wo fọ́nrán wọn, tẹ̀ ń wo àwòrán wọn yìí. Mo fẹ́ kí wọ́n bá wa sọ̀rọ̀. Kí lọ́nà àbáyọ fún wa lórí làásìgbò tó wà nílẹ̀ Yorùbá yìí tẹ̀sán ń gborí wọlé, tọ́lọ̀ ní jẹ́ kí ó gborí wọlé tányányá, tọ́lọ̀ jẹ́ kápákápá rẹ̀? Kí lọ́nà àbáyọ? Kí la lè ṣe? Kí ni ìgbésẹ̀ tá a lè gbé tá a fi lè báyọ̀ ní Ọlọ́run pàdé lórí àwọn bandits yìí láti pa wọ́n run? Kí lọ́nà àbáyọ? Mo fẹ́ ká tẹ̀lé fídíò yìí o. Á tú ọ̀pọ̀lọpọ̀ àṣírí, ẹ̀ sì rí ọ̀pọ̀lọpọ̀ nǹkan, á rẹ̀ pọ̀lọpọ̀ ẹ̀kọ́ kọ́ mbẹ̀. Ilẹ̀ Yorùbá, wọn ò ní borí wa, àmì àṣẹ. Wọn ò ní borí wa, àmì. Wọn ò ní borí wa, àmì. Àwa la ó lékè wọn. Wọn ò ní gba ilẹ̀ wa mọ́ wa lọ́wọ́, ẹ̀mí ẹnìkankan ò ní bọ́. Ẹ tẹ̀lé mi ká lọ, ẹ jẹ́ ká gbọ́rọ̀ lẹ́nu bàbá.
Ẹ̀yin ènìyàn wa, eléyìí ó lágbára o, ẹ wò ó.
Ọ̀nà àbáyọ mẹ́ta ló wà fún wa lórí ọ̀rọ̀ àwọn bandits tí wọ́n ń kógun jà wá nílẹ̀ Yorùbá yìí. Ọ̀nà àbáyọ mẹ́ta ló wà fún wa. Ọ̀nà àbáyọ mẹ́ta yẹn dẹ̀ rèé, màá dẹ̀ fẹ́ ká tẹ̀lé. Ẹni tó bá wù ó lè tẹ̀lé, ẹni tó bá dẹ̀ wù kó má tẹ̀lé, kì í ṣe by force, tó ti yé. Ṣùgbọ́n kí n tó sọ ọ̀nà àbáyọ mẹ́ta yẹn fún wa lórí ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ lórí o bandit lọ́tún, bandit lósì, tí wọ́n ń jí àwọn ọba gbé, tí wọ́n ń jí àwọn pásítọ̀ gbé káàkiri gbogbo ilẹ̀ Yorùbá yìí, ọ̀nà àbáyọ mẹ́ta tó wà fún wa lélẹ̀. Ṣùgbọ́n kí tó lọ sínú ọ̀nà àbáyọ mẹ́ta yẹn ni wípé, ṣé ní gbogbo tó ń ṣẹlẹ̀ sí wọn ní Kwara, ṣé ń gbọ́ mi, àfọwọ́fà wọn ni, àfọwọ́fà àwọn ará Kwara ni. Màá dẹ̀ sọ ibi tó ti tí ọ̀nà yẹn tó ti jẹ́ àfọwọ́fà fún wọn. Ọ̀nà tó ti jẹ́ àfọwọ́fà fún wọn yẹn ni pé mo rí àáfà kan tó ṣe fídíò kan nígbà kan. Àáfà yẹn wọ́n pè ní Alàgùsí, ọmọ kékeré àáfà báyìí. Ó ṣe fídíò kan, ó fídíò yẹn wà ní péjì àwọn blogger, níbi tí Alàgùsí ti sọ wípé ó ní kí oníṣẹ̀ṣe kan kó jáde kó sọ àǹfààní tí ìṣẹ̀ṣe tó mú bá aráàlú, tó mú bá Nàìjíríà, pé kó sọ fún wa, pé kó sọ fún àwọn. Ṣé ń gbọ́ mi? Ṣé rí, ẹ jẹ́ kí n sọ kọ́kọ́ fún yín kó yé gbogbo wa. Ṣé rí ibi tí wọ́n bá ti ń ṣe ìṣẹ̀ṣe, tó bá ti ń ṣe ìṣẹ̀ṣe, tó ti ń ṣètùtù, tí wọ́n ti ń ṣètùtù lójoojúmọ́, tí babaláwo bá wà ń bẹ̀, ṣé ń gbọ́ mi, tí wọ́n lè ṣètùtù yálà ní àdúgbò yẹn, nínú ìlú, ṣé ń gbọ́ mi, òfò, ìdààmú, àjálù kì í dé bá wọn nílùú yẹn. Ẹ kọ́kọ́ ṣe lé ní òfò, ìdààmú, àjálù ibi kì í dé bá wọn nínú ìlú yẹn. Ẹ gbà mí sọ fún yín. Ṣé ń gbọ́ mi? Ṣé mo ẹ gbogbo wa la rántí ìgbà kan bí ọdún 2 kan sẹ́yìn àbọ̀dún kan sẹ́yìn tí wọ́n sọ pé wọ́n fẹ́ wá ṣe ìṣẹ̀ṣe ní Kwara, tí gbogbo àwọn aráàlú tí wọ́n ń jáde nígbà yẹn tó sọ pé àwọn fẹ́ kọ́ ṣèṣẹ̀ṣe, àwọn ò fẹ́ kọ́ ṣèṣẹ̀ṣe, wọn ò fẹ́ kọ́ ṣèṣẹ̀ṣe. Òun rè nísìnyí, òun nìdààmú wá bẹ̀rẹ̀ sí ní dé bá wọn sìn, ní àjálù bẹ̀rẹ̀ sí ní dé bá wọn sìn, ní ọ̀fọ̀ ló bẹ̀rẹ̀ sí ní dé bá wọn sìn. Lọ́wọ́ ṣẹ̀ṣẹ̀ wá ń ké pe àwọn Yorùbá, lọ́wọ́ ń ké pe Ìbà Gani Adams kó wá gbà wọ́n lẹ̀, irun olóyè Sunday Igboho kó wá gbà wọ́n lẹ̀. Olóyè Sunday Igboho lè wá gbà yín lẹ̀. Wọn àwọn kọ́ ni solution sọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, nítorí pé àwọn pípẹ́ àwọn ará bandit yìí, wọ́n ní military backup lẹ́yìn, wọ́n ní military backup lẹ́yìn. Tó ti yé yín sí pé àwọn bandit yìí, tó bá sọ gẹ́gẹ́ bí àpẹẹrẹ, tó bá sọ pé àwọn fẹ́ kógun wọ ìlú kan sí ní aago 9 àárọ̀, mo fi Ọlọ́run Olódùmarè búra, aago 9 yẹn kò ní kọjá tí wọ́n fi wọ ibẹ̀ yẹn. Kí ló fà á tí wọ́n fi rí tó fi ríṣẹ́ yẹn ṣe? Ṣèbí torí àwọn military backup tó ní ni. Wọ́n ní àwọn tó fún wọn ní information, wọ́n dẹ̀ láwọn tó ń supply wọn ní àwọn ammunition burúkú. Ṣé ẹ get mi sí? So nǹkan tó jẹ́ kó máa sọ sídìí nìyẹn. Igi súnmọ́ igi lọ́gbọ́n wọn fi ń yan. Mélòó lára àwọn bandits? Ṣé bandits, ṣé wọ́n pọ̀ tó sọ́jà Nàìjíríà ni? Wọ́n pọ̀ tó wọn náà. Mélòó lára wọn? Àwọn tó ní tìrọ̀tìrọ̀ ẹ, àwọn fẹ́ pé tí bá fún ẹnìkan ní blow, tí wọ́n bá lo àwọn weapon wèrè, tí bá fẹ́ ẹnìkan ní wọn blow ní blow lásán, wọ́n máa gba bẹ̀rẹ̀ mú mi ní. Àwọn yẹn, mélòó lára àwọn yẹn ní ẹ níwájú àwọn àjìjàngbara wa ta nílẹ̀ Yorùbá bí? Ṣùgbọ́n igi súnmọ́gi lọ́gbọ́n wọn fi ń yan. So wọ́n ní military backup. So àwọn Ìbà Gani Adams pẹ̀lú àwọn OPC, àwọn kọ́ ni solution wa. Kì í ṣe pé olóyè Sunday Igboho, kì í ṣe òun ni solution wa. Solution mẹ́ta lélẹ́yìí. Ṣẹ́rí, ẹ jẹ́ sọ kíní kan fún yín. Ṣẹ́rí, kò sí ohun tó ṣẹlẹ̀ láyé tí ò ti ṣẹlẹ̀ rí nígbà kan sẹ́yìn. Nígbà yí àwọn bàbá wa, àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ yìí náà tó ń ṣẹlẹ̀ nísìnyí, ó ti ṣẹlẹ̀ láyé àwọn bàbá wa nígbà yẹn. Ó ní ọ̀nà táwọn bàbá wa gbé gbà. Ṣé ẹ gbọ́ mi sìn? Nítorí pé nígbà kan wà tó yẹ pé àwọn kan wà láyé àtijọ́ tó yẹ pé jagunjagun ni wọ́n, tó máa wọ ìlú nílùú káàkiri, tó máa kó, tó máa kẹ́rù, tó máa kẹ́rù.
Tó ti yé yín, tó yẹ pé òun táwọn fi ń live nìyẹn, kọ́ máa gba ẹ̀tẹ́ lẹ́tọ̀ọ́, kọ́ máa gbà fúnra wọn. Tó ti yé sìn, òun táwọn fi ń live yẹn, ó ní ọ̀nà táwọn bàbá wa gbà. Ṣé ní tẹ́bá ìjẹba ní tó táwọn èèyàn máa ń pòwe, tó bá sọ pé ogun kì í jàjàjà, mo fẹ́ fi ṣe sáfù ni o. Wọ́n máa ní ogun kì í jàjàjà, ogun kì í jàjàjà kókó ìwéré ilé, àbí ogun kì í jàjàjà kókó Ògbómọ̀ṣọ́. Àwọn ará Ògbómọ̀ṣọ́ àtàrà ìwéré ilé, wọ́n fọpọlọ sí ní ọgbọ́n ni wọ́n já o. Tó ti yé? So ọ̀run ọ̀nà tá máa gbé gbà lélẹ̀ yìí, ọ̀nà àkọ́kọ́ rèé: ẹ sọ fún gbogbo ọba ìlú tó bá ti jẹ́ ilẹ̀ Yorùbá ló bá wà, ṣe ń gbọ́ mi sìn? Ẹ sọ fún ọba ìlú bẹ̀ kó pe àwọn àwòrò ṣàṣà tí wọ́n gbọ́ nínú, tí wọ́n tún gbọ́ lẹ́yìn, ẹni kó pè wọ́n. Ó ní àwọn ọ̀nà tí àwọn bàbá gbé gbàǹgbà yẹn, kí wọ́n ṣe àwọn nǹkan tí ò ní jẹ́ kí àwọn ará bandit, tí ò ní jẹ́ kí wọ́n kógun wọ ìlú wọn, kí wọ́n lọ rí mọ́ gbogbo àwọn ọ̀nà tó bá wọ ìlú. Ṣé ń gbọ́ mi? Confirm ẹ̀ wà, mo fi Ọlọ́run Olódùmarè búra, confirm ẹ̀ wà. Ẹ tọ̀ àwọn onímọ̀ yẹn lọ kí wọ́n bá yín ṣe àwọn iṣẹ́ yẹn sínú ìlú kọ̀ọ̀kan, jẹ́ pé àwọn ará bandit, àwọn oníṣẹ́ ẹbí, wọn ò ní lè kọ́, wọn ò ní lè kógun wọ inú ìlú yẹn. Ṣé ń gbọ́ mi? Confirm ẹ̀ wà o. Èmi sì yìí, nǹkan tó lè jẹ́ kí mi yọ̀ǹda ẹ̀ ni wípé ìdí méjì ni mi lè fi yọ̀ǹda ẹ̀. Àkọ́kọ́, mo sì máa yọ̀ǹda oògùn kan fún wa tó máa jẹ́ bí oògùn ààbò fún wa, ṣùgbọ́n ìdí méjì lèmi ò lè fi yọ̀ǹda oògùn tí mò ń sọ yìí. Ọ̀nà àkọ́kọ́ ni pé ìgbà tó bá àwọn iṣẹ́ kan wà tó yẹ pé gbàdídà tó bá fẹ́ fún wa, ìdí ògùn ló ti máa ń fún wa pẹ̀lú ìbúra ni, tó máa sọ pé ó gbọ́dọ̀ yọ̀ǹda nǹkan báyìí. Táwọn tó fún wa nídìí oògùn yẹn náà, táwọn náà máa tún fira wọn búra pé táwọn bá yọ nǹkan ẹyọ kan kúrò nínú oògùn yìí, báyìí báyìí ni kò ní fáwọn. Torí wọ́n sọ fáwọn èèyàn pé oògùn tó bá confirm dojú kú àti fẹ́ yọ̀ǹda ẹ̀ fún yàn máa nira. Kì í ṣàwọn oògùn gbàràgbòrò tẹ́ ẹ̀ rí lórí TikTok tẹ́ ẹ̀ bá pàdé yẹn. Oògùn tó bá confirm dojú kú àti fẹ́ yọ̀ǹda ẹ̀ fún yàn, torí pé ó ṣáná, tó mọ̀ pé nǹkan tó fi ń jẹun lélẹ́yìí, ó ní fẹ́ yọ̀ǹda ẹ̀ fún yàn, àti fẹ́ yọ̀ǹda ẹ̀ fún yàn máa nira. Tó ti yé? Ọ̀nà àkọ́kọ́ nìyẹn, torí pé àwọn nǹkan kan ìmí wà tó yẹ pé ó ní májẹ̀mú tó yẹ pé tí wọ́n fi yọ̀ǹda ẹ̀ fún wa, tó mi lè yọ̀ǹda iṣẹ́ yẹn. Ọ̀nà èkejì tí mi lè tún fi yọ̀ǹda ẹ̀ ni pé oògùn tí mò ń sọ yìí, mo fi ń jẹun ni, torí pé gbà míì wà mo máa ń ṣe fún àwọn tó bá lọ ra ilẹ̀ lọ́wọ́ àwọn onílẹ̀, kí àwọn onílẹ̀ kan má padà wá gba ilẹ̀ yẹn lọ́wọ́ wọn. Tó ti yé? Tó pé máa tún wá fún wọn confidence pé kò ní ìdíkan fence ẹ̀, ọmọ onílẹ̀ wúro nípa àwọn ta ilẹ̀ fún mọ́. Ọ̀nà àkọ́kọ́ nìyẹn. Ọ̀nà èkejì tí mo dẹ̀ tún bá tún tí àwọn yèmí tí mo tún máa ṣe fún àwọn iṣẹ́ tí mo sọ tí mo tún máa ṣe fún ni pé àwọn tó bá jẹ́ pé bóyá wọ́n gbìn nǹkan ọ̀gbìn sí oko tí àwọn olè máa ń wọbẹ̀ tó máa jí nǹkan wọn, mo tún fi máa ń ṣọ́ oko fún wọn, tí máa ń sọ fún wọn pé kò sí òṣòlè kan tó máa wọ oko wọn, tó máa wọ oko wọn. So àwọn nǹkan yẹn ó dájú. So ẹ̀tọ́ àwọn onímọ̀ lọ. So ti yé? Torí ẹ̀ ló jẹ́ kí n fi fóònù nọ́mbà mi síbẹ̀, torí pé àwọn èèyàn lè wò pé bóyá anagbádà òun polówó, torí ọ̀tọ̀ ní etí ọ̀tẹ̀ tẹ́lẹ̀ mi máa fi gbọ́, òun ni ó fà á tí mi fi fóònù nọ́mbà mi síbẹ̀. So ti yé? So ẹ̀tọ́ àwọn onímọ̀ lọ kí wọ́n ṣiṣẹ́ yẹn sínú ìlú tó yẹ pé àwọn ará bandit wọn nílé kógun wọ inú ìlú. So ti yé? Iṣẹ́ yẹn wà, confirm ẹ̀ wà, àfi ẹni tó bá mọ̀ ní kó sọ pé òun ò mọ̀. So ìyẹn bẹ́ẹ̀, ọ̀nà àkọ́kọ́ nìyẹn. Ọ̀nà ẹ̀kejì, iṣẹ́ kan wà táwọn bàbá máa ń pè ní ọ̀wọ̀ ìfura. Iṣẹ́ yẹn máa yọ̀ǹda ẹ̀ fún wa. Tó ti yé? Kó ní kálukú kó ṣe fúnra ẹ̀, kó dẹ̀ ṣe fún ọmọ ẹ̀. Tó ti yé sìn? Kí ni nǹkan tẹ́ máa lọ bá mi wá? Nǹkan tẹ́ máa lọ bá mi wá ni wọ́n obì kan wà tó ń pè ní obì àbàtà. Ẹ lọ bá mi ra olójú márùn, obì olójú márùn. Tẹ́ bá ti ra obì olójú márùn yẹn, ẹ yọ ẹyọ kan kúrò nínú obì olójú márùn yẹn, ẹ yọ ẹyọ kan lẹ̀. Ẹ gbọ́dọ̀ jẹ, ẹ lè sọnù àbí kẹ́ fi síbì kan, kẹ́ fi sínú ilé. Ṣé ní obì tí ẹ yọ ẹyọ kan kúrò nínú ẹni tẹ́ yọ ẹyọ kan kúrò nínú ẹ yẹn, obì olójú márùn yẹn, ẹ mọ̀ kó máa ṣẹ́kù mẹ́rin. Mẹ́rin yẹn, ẹ lọ papọ̀ mọ́ ewé ètè pọ́n ńlá pẹ̀lú ata ìjọsìn. Ẹ bá ti lọ pẹ̀lú ewé ètè pọ́n ńlá pẹ̀lú ata ìjọsìn, ẹ fa sínú kòkò. Ẹ bá ti fa sínú kòkò, ẹ fi epo sí, ẹ fi iyọ̀ sí, ẹ fomi sí, kẹ́ fi sè é pẹ̀lú ẹja àrọ̀ gbígbẹ kan. Tẹ bá ti sè é pẹ̀lú àṣẹ Ọlọ́run, pẹ̀lú àṣẹ Ọlọ́run, kò sí ibi kan tó máa ṣẹlẹ̀ lójú ẹ pẹ̀lú àṣẹ Ọlọ́run. Nínú kó jẹ́ wípé kí o ti kúrò ńbẹ̀ kí ìṣẹ̀lẹ̀ yẹn tó ṣẹlẹ̀, àbí kó jẹ́ pé kó tó débi tí ìṣẹ̀lẹ̀ aburú bá ti fẹ́ ṣẹlẹ̀, nínú kó jẹ́ pé kí ìṣẹ̀lẹ̀ aburú kò ti ṣẹlẹ̀ kó tó dìbò máa débẹ̀, àbí kó jẹ́ pé bóyá o wà ní agbo kan tó jẹ́ pé àwọn ọlọ́pàá fẹ́ wá kó wọn, àbí àwọn bá fẹ́ wá ṣiṣẹ́ bíbẹ̀, nínú kí èèyàn kan kó ti ta ẹ́ ní lólobó, kó ti ta ẹ́ lólobó, kó ti sọ pé àwọn wèrè kan ti ń bọ̀ báyìí, ìṣẹ̀lẹ̀ bí kò ní ṣẹlẹ̀ lójú ẹ. Ọ̀nà ìkejì nìyẹn, ọ̀nà àbáyọ ìkejì yẹn fún oníkálukú kó ṣiṣẹ́ yẹn síra ẹ̀, kó dẹ̀ ṣe fún àwọn ọmọ ẹ̀ tó ń lọ sí school, torí pé gbogbo àwọn bandits lọ́ wọ school káàkiri tó lọ ń kó àwọn ọmọ lọ́mọ. Mo fẹ́ náà Olódùmarè búra, torí pé Ọlọ́ọ̀ba lọ́ba tó dájú, kò sí nǹkan kan tó dájú lẹ́yìn Ọlọ́run Ọba. Tẹ́ bá ṣiṣẹ́ yìí sí ọmọ school, mo fẹ́ náà Olódùmarè, táwọn bandits tó bá wọ school yẹn, tó bá bẹ̀rẹ̀ sí ní kó àwọn ọmọ, tó ń kó wọn pé àwọn fẹ́ lọ kidnap àwọn wọn, ọ̀tọ̀ lọ́bí tó máa fi ọmọ ẹ̀ sí, nítorí pé ẹyọ kan tó fi lẹ̀ nínú kíní obì olójú márùn yẹn, ó ní ìtumọ̀. So obì olójú márùn òun ni kò get ló máa yọ ẹyọ kan kúrò. Má lọ lo obì olójú mẹ́rin o, tó sọ pé ṣèbí mẹ́rin ló fẹ́ lò mọ́. Tó bá lò ó, kò ní ṣiṣẹ́, torí pé Sáyẹ́ǹsì ní iṣẹ́ ìṣègùn o, sáyẹ́ǹsì ní ìṣègùn. Mo dẹ̀ kọ́ ìṣègùn débi tí wọ́n ń kọ́ dé. So ìyẹn bẹ́ẹ̀. Ẹlẹ́ẹ̀kẹta, ọ̀nà àbáyọ sẹ́lẹ̀kẹta, òun ni gbogbo akọ́tàkọ́tà, mo fẹ́ ká sowọ́pọ̀ lórí President Tinubu ní lórí ìbò ẹlẹ́ẹ̀kejì tí ó ń bọ̀ lọ́nà. Mo fẹ́ kí gbogbo wa, mo fẹ́ ká support wọn. Ọ̀rọ̀ tí mo sọ yìí, ó lè dàbí ọ̀rọ̀ kátikàti lójú àwọn ẹlòmíì. Mo mọ nǹkan tí mo sọ. Ṣé ẹ jẹ́ ká jẹ́ kí bàbá yẹn, ẹ jẹ́ ká jẹ́ kó wọlé lẹ́lẹ́kejì, torí pé ọmọ wa ló sì wà ń bẹ̀ làwọn bandits yìí wọ́n fi ń ṣiṣẹ́ ibi yìí, iṣẹ́ ibi wèrè tí wọ́n ṣe yìí o. Tí kò bá jẹ́ pé ọmọ wa ló wà ń bẹ̀ ni, nǹkan ò bá ti worse jù bẹ́ẹ̀ lọ. Tá bá ti wá support wọn, tó bá ti wọlé, tó ti yé sí, tá bá ti wọlé, òun ni àwọn bàbá wa máa ń pè ní àti tòjébì bọ́ lóṣà lọ́wọ́. Kí yẹn káàrin yẹn kó máa yé ọlọ́gbọ́n. So tí President Tinubu tó bá ti lè wọlé ẹlẹ́kejì, pẹ̀lú ògùn Ọlọ́run, pẹ̀lú àṣẹ Olódùmarè, pẹ̀lú àṣẹ àwọn tó ní ilé ayé, Ọlọ́run á jẹ́ kí bàbá yẹn kó wọlé ẹlẹ́kejì. Tí bàbá yẹn bá ṣe wọlé ẹlẹ́kejì, òun ni wọ́n pè ní àgbàlagbà ṣẹnu kodoro. Kí yẹn náà kó máa yé onílàkàyè. Tó ti yé yín, orúkọ tèmi ni Prophet Anaconda Ibà Ṣègùn wa. Ìṣẹ̀ṣe làgbà, ìṣẹ̀ṣe àgbèwà o, ire o.
Àwọn ọmọ Yorùbá, a kú oríire, oríire náà bá wa kalẹ̀ o. Àṣírí wọn máa tú ní lẹ́yọ kọ̀ọ̀kan. Gbogbo àwọn aṣebi lórílẹ̀‐èdè yìí, gbogbo àwọn agbésùnmọ̀mí, gbogbo àwọn tí ń ran agbésùnmọ̀mí lọ́wọ́, lágbára ti tóbi Elédùà, àṣírí wọn máa tú ní lẹ́yọ kọ̀ọ̀kan. Wọn ò ní borí wa, wọn ò ní borí orílẹ̀-èdè yìí, pàápàá jùlọ wọn ò ní borí ìran wa tó jẹ́ ìran Yorùbá. Wọn ò ní borí wa, Ọlọ́run bá gbé wa borí wọn. Mo fẹ́ kẹ́ ẹ tẹ̀lé mi ká jọ wo fídíò kékeré yìí. Ẹ rí i pé èmi ti ṣàdéhùn fún wa pé bàbá ṣe ń rí lẹ́yọ kọ̀ọ̀kan tó ń jáde, a ó máa mú wá fún yín. A ò ní jẹ́ kó fò wá ru, a ò sì ní jẹ́ kí etí wa pé kó di sí i. Mo ṣe máa ń pariwo wípé ẹ̀yin tẹ́ ẹ̀ ti ń wo fọ́nrán bọ̀ látẹ̀yìn, tẹ́ ò ti subscribe sórí channel yìí pẹ̀lú àwọn olórí alálùbáríkà yẹn, tẹ́ pé ìgbà àkọ́kọ́ ní láti ṣalábàápàdé fídíò wa, ẹ jẹ́ ká wò sàlẹ̀ fídíò pátápátá lọ́wọ́ ọ̀tún, á rí ìtàn kan subscribe sí. Ẹ jẹ́ kára fi ka tẹ̀ lórí, yóò padà yóò di subscribed, yóò gba aago sẹ́gbẹ̀ẹ́, fọwọ́ tẹ aago yẹn, aago yẹn padà yóò da aago mẹ́ta. Èyí tó wà lókè pátápátá, òun gangan ni kẹtẹ̀ tí wọn kún ní dúdú tàbí funfun, wọn kọ aws sẹ́gbẹ̀rẹ̀, gangan ni ká tẹ̀ àti gba notification nìyẹn. Ìtanilólobó láti gbà yẹn. Ní kété tí fọ́nrán bá ti ń jáde, ní kété bá wà lórí live táwọn gbé ṣọ́ọ̀tì jáde, táwọn èèyàn ń comment, tí wọ́n reply to comment, ẹ̀yin ló máa jẹ́ ní àkọ́kọ́ láti máa ríran wa wò. Ó yá, ẹ jẹ́ ká subscribe. Ẹ wá tẹ̀lé mi ká lọ, mo fẹ́ fi àṣírí kan hàn wá. Ẹ rí wípé ìwà burúkú, iṣẹ́ láabi tí ń bọ̀ ọjọ́ ti pẹ́, ó ti ń bọ̀ ọjọ́ ti pẹ́, kò dẹ̀ ṣẹ̀ lẹ́yìn ẹgbẹ́ méjì. Àwọn ruling parties náà ní dá wàhálà lẹ̀ sí wa lọ́rùn o. Àwọn ẹgbẹ́ PDP àti ẹgbẹ́ APC, àwọn náà làgbákò tí ń gbé gbogbo rádaràdà rédèrèdè yìí wọ̀lú àti kí àwọn ni. Ṣùgbọ́n kó lè dá wa lójú, ká lè ráyè dájú rẹ̀ ṣáká, ẹ tẹ̀lé mi ká lọ, ẹ jẹ́ ká jọ wo fídíò yìí ná.
Ṣé tá a bá ní tanra wa, sọ̀rọ̀ Nàìjíríà lójútùú ṣá, àti pé sódẹ̀ lè lójútùú ṣá? Ìbéèrè ni mò ń béèrè o, ẹ dẹ̀ mọ́ bá mi dáhùn.
Ọlọ́run jẹ́ kó lójútùú.
Màá fi àwọn nǹkan kan hàn yín tó lágbára. Kì í ṣe tuntun, ó dẹ̀ tún jẹ́ tuntun. The reason why tó fi jẹ́ tuntun rèé, mi ì tí ì rí largest gathering àwọn bandit tó pọ̀ tó báyìí rí. Ó wá mú mi rántí fídíò kan tí bàbá Fẹ́mi Fálànà ṣe níbi tí wọ́n ti ń dárúkọ Alimọ́dù Sheriff gangan, pé òun gangan ní bàbá àṣàlẹ̀ àwọn Boko Haram, allegedly, bí bàbá Fẹ́mi Fálànà ṣe sọ́ngbà yẹn. Even bàbá Fẹ́mi Fálànà pè nìkan pé àwọn ready kó wá gbé àwọn lọ sí kóòtù tó bá ti ṣe tán, tó wá jẹ́ pé irọ́ làwọn ń pa, pé àwọn ready pé kó wá sue àwọn sí kóòtù. Now, n tó wá bà nínú jẹ́ bẹ́ẹ̀ jù, ẹ wá wò wọ́n, àwọn bandit lẹ́ ń wò yẹn. Ẹ wàá mọ tó wá fọ́ ni alérò tí wọ́n ti ń pariwo, tí wọ́n ti declare wanted ní defence headquarters l'Abuja. Ó tún wá lórí láyà lánàá, ó jáde pẹ̀lú gbogbo àwọn lọ́gàlọ́gà. Ṣé bẹ́ẹ̀ rí tán kó kọ́ra? Ó wá pèdè kan, ó ní gbogbo peace deal táwọn ti ń ṣe tẹ́lẹ̀ látẹ̀yìnwá, ó ní the reason why tó fi collapse ni wípé ìgbà kan pé wọ́n mú ọmọ òun, ó lóun wá, òun bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ pé láti lè gba ọmọ òun. Ó lóun bẹ̀rẹ̀ láti local government dé state level, even dé federal level. Ó lóun wá rí wípé ọ̀rọ̀ yẹn ò lójútùú, pé ìdí nìyẹn tó fi da gbogbo ẹ̀rú. Ó ní ṣùgbọ́n nísìnyí, àlàáfíà máa wà káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Tẹ́ ẹ̀ bá dẹ̀ gbàgbé, recently, Pastor Ebuba ó sọ, ó ní tẹ́ bá fẹ́ kàlàáfíà wà ní Nàìjíríà, ó lẹ́ẹ̀mọ́ tẹ́ máa ṣe, Ó ní àwọn Miyetti Allah ní kẹ́ ẹ lọ mú. Now, ẹ wá wo tó ń ṣẹlẹ̀ nípínlẹ̀ Kwara lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ fọ́nrán tẹ̀ ń wò yìí, ìpínlẹ̀ Kwara ló ti ṣẹlẹ̀. Lọ́sàn-án gangan làwọn bandit ya wọlé tí wọ́n fìbọn da orí everybody. But ẹ̀yin èèyàn, mi ì fẹ́ sọ̀rọ̀ púpọ̀. Fọ́nrán tí bàbá Fẹ́mi Fálànà tí wọ́n ṣe, mo máa gbé sí i. Fọ́nrán àwọn bandit àná, mo máa gbé sí i. Á wà compare gbogbo ẹ̀ pẹ̀ lára wọn. Ẹ wá lè conclude. Èmi ti wo, mo ti mọ bí gbogbo ẹ ṣe rí. Ẹ wá mọ̀ wípé ẹ̀yin gan wà lè béèrè béèrè pé à ṣé solution wà sọ̀rọ̀ Nàìjíríà yìí? Tí solution bá dẹ̀ wà lọ́dọ̀ tèmi, solution tèmi rí pé wà ní pé kọ́lọ́múdọ́mù yẹ ẹ̀ gbé.
Bẹ́ẹ̀ ni o.
Tọ́lọ́mú bá ti dọ́mù yẹ ẹ̀ gbé.
Bẹ́ẹ̀ ni o, kún okun eléyìí.
Everybody á lọ face problem ẹ̀, wọ́n mọ̀ bí wọ́n ṣe yanjú ẹ̀. Ṣùgbọ́n àfi tipátipá kó wa pọ̀ yìí, ó ń dá wàhálà lẹ̀. Now, ẹ jẹ́ àkọ́kọ́ gbọ́ nǹkan tí bàbá Fẹ́mi Fálànà, ẹ jẹ́ á gbọ́ tí wọ́n sọ. Ẹ jẹ́ á gbọ́ tí wọ́n sọ.
Àwọn ọmọ Yorùbá tàtà, mo fi Ọlọ́run bá mo fi bẹ̀ wá, títóbi Ọlọ́run bá mo fi bẹ̀ gbogbo wa. Ká tó gbọ́rọ̀ tí bàbá wa Fẹ́mi Fálànà tí wọ́n bá wa sọ, ẹ rí wípé mo ti ń pariwo sẹ́yìn bọ̀ tipẹ́tipẹ́, mo ti ń pariwo bọ̀ sẹ́yìn bọ̀ tipẹ́tipẹ́ nípa wípé orílẹ̀-èdè yìí, àwọn tó so wá papọ̀, ìkà ni ẹ fi ṣe fún orílẹ̀-èdè yìí, ìkà ni ẹ fi ṣe fún wa, pàápàá jùlọ àwọn ọmọ Yorùbá. Nítorí pé tẹ́ ẹ bá wo ìran tá a jẹ́ Yorùbá, kìí páàdé jagun, kìí pẹ́lú ògùn bà wá, ṣùgbọ́n àìdá wàhálà kalẹ̀, àìdá fìtínà kalẹ̀, a kì í dàlúrú, àdẹ̀ kì í pààyàn, a kì í para wa, a kì í pàjèjì. Ẹ rí i pé ilẹ̀ Yorùbá yìí ó túbà ó tùsẹ̀ la fi ń pariwo fún wa, la fi ń ké fún wa. Làwọn bàbá wa Professor Banji Akíntóyè, bàbá wa olóyè Sunday Igboho, bàbá Koiki Media àti bẹ́ẹ̀ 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 lọ ní gbogbo wa fi ń pariwo, là fi ń ké kíkankíkan wípé Yorùbá Nation, ẹ jẹ́ kó wáyé, ẹ jẹ́ ká fọwọ́sowọ́ papọ̀, ẹ jẹ́ ká fọwọ́sowọ́ papọ̀ àwọn ọmọ Yorùbá. Orílẹ̀-èdè yìí ó gbé wá, orílẹ̀-èdè tá a wà yìí kò gbé wá, ń fà wá sẹ́yìn ni. Ẹ̀wọ́ bá ṣe ń dínkù jẹ́ ń dín wá kù lójoojúmọ́. Wọ́n ń ba gbogbo dúkìá wa jẹ́, nǹkan oko wọ́n fẹ́ kébi ọ́ pa wá. Gbogbo wọn nǹkan àlùmọ́nì wa ni wọ́n ń wà, wọ́n ń tùlù mọ́ wa lórí. Ṣé fọkànbalẹ̀ wà báyìí? Kò sí ìfọkànbalẹ̀ rárá. Làwa fi ń pariwo wípé kájọ fọwọ́sowọ́papọ̀, bí tá a bá dé yìí ti tó, kèé ṣèjà wípé a lè dá orílẹ̀-èdè sí ẹgbàgbé ẹ̀, Yorùbá lè dá dúró. Ẹ wáyé gba bàbá wa Awólọ́wọ̀ láyé Western Region, ẹ wo itú tí ẹni Western Region pa, tí bàbá Awólọ́wọ̀ pa ọmọ Yorùbá. Ẹ wo tó tẹni pa ń gbà yẹn, ẹ wo bí wọ́n ṣe generate owó, ẹ wo oríṣiríṣi nǹkan mèremère tí wọ́n gbé wọ ilẹ̀ Yorùbá. Kí wọ́n ní ń bà wá lẹ́rù? Kí ní ń bà wá lẹ́rù? Ẹ ní ẹ wo gbogbo tí ń ṣẹlẹ̀ yìí. Tá a bá fà lọ, tá a fà bọ̀, ṣé ìran Yorùbá ló ń dá wàhálà yìí kalẹ̀ ní, àbíran Ìgbò, àbíran Òkè Ọya? Ẹ rí i pa àwọn Òkè Ọya náà ni. Tá a bá sì wò lọ, tá a wò ó bọ̀, ṣé kò sí mùsùlùmí ilẹ̀ Yorùbá ni? Ṣé mùsùlùmí ilẹ̀ Yorùbá yìí ṣé fẹ́ẹ̀kì làwa ni? Sáwọn mùsùlùmí Òkè Ọya, kéèyàn tí ó bá ṣe mùsùlùmí, àbí kó máa pààyàn, àbí kó máa pa wá, kó máa pa wá, kó máa rẹ̀ wá lẹ̀, kó máa rùn wá, kó máa kó dúkìá wa, kó máa ba gbogbo dúkìá wa ná, kó máa kó àwọn ọ̀pọ̀lọpọ̀, kó máa wá nǹkan àlùmọ́nì wa. Ṣé náà fi ń jẹ́ mùsùlùmí gidi? Ó yẹ kó ti yé wa, ó yẹ kójú wa ti là wípé orílẹ̀-èdè tá a wà yìí, ìfàsẹ́yìn ńláńlá ń lọ jẹ́ fáwọn ọmọ Yorùbá, ìfàsẹ́yìn ńláńlá ń lọ jẹ́ fún orí ilẹ̀ Yorùbá gangan. Ẹ jẹ́ ká jọ fọwọ́sowọ́papọ̀. Ibi tá a bá dé yìí ti tó gẹ́, ó ti tó, ó ti tó. Gbogbo tí wọ́n ń ṣe yìí sìn ó yé wọn. Ẹ rí i pé fídíò mi kan jáde before ilé, mo fi sọ pé àní máa to fídíò papọ̀. Ẹ jẹ́ ká subscribe, ká tẹnu Christian button, ká lọ wọ àwọn ètò jáde sẹ́yìn. Kí làníyàn wọn gangan? Kí làníyàn Gúnmi? Gbogbo àwọn tó jẹ́ abẹnú abẹnú ilẹ̀ Haúsá lé láàrin àbúrò Fúlàní, kí ni àníyàn wọn gangan sílẹ̀ Yorùbá? Kí ni wọ́n fẹ́ kó ṣẹlẹ̀? Wọ́n fẹ́ gba ilẹ̀ wa ni, wọ́n fẹ́ sọ wá dẹrú látàrí ẹ̀sìn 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 là ń ṣe. Síbi tí wọ́n ń ṣẹ̀sìn ni wọ́n ń ṣe èyí tí wọ́n kó bọ̀lẹ́ àwọn ọ̀tá lọ́wọ́ kí wọ́n máa pa kó máa da gbogbo orílẹ̀-èdè rú. Ẹ jẹ́ ká tọ́, ẹ jẹ́ tẹ̀lé mi ká lọ, ẹ jẹ́ ká gbọ́ lẹ́nu bàbá wa Fẹ́mi Fálànà, kẹ́ lè mọ̀ wípé orílẹ̀-èdè yìí ti tán. Gbogbo àwa tá a bá dúró dúró wípé kó sì lọ síwájú díẹ̀ sí i, à ń tara wá jẹ ni. Kò síwájú kankan tí ń lọ ju wípé kí bàbá Tinubu ọwọ́ náà bí ó ṣe pín orílẹ̀-èdè yìí, bí bàbá Ọbásanjọ́ ṣe gbé ìjọba alẹ̀ fáwọn alágbádá, kí bàbá wa ààrẹ Bọ́lá Ahmed Tinubu kún ọwọ́ ọ̀nà bí wọ́n ṣe pín orílẹ̀-èdè sí mẹ́ta, kó kálukú ọmọ bá tiẹ̀ lọ, káwọ́sọ́ lọ lọ́tọ̀, kí Ìgbò lọ lọ́tọ̀, kí Yorùbá lọ lọ́tọ̀.
Tó bá wù Ìgbò àtàwùsá kún ọ dàpọ̀ kún ọ lọ dàpọ̀ mọ́ra wọn, kí ìran Yorùbá dá dúró láyè tiẹ̀. Nítẹ̀bìrì kókó nìyẹn. Ẹ jẹ́ ká gbọ́ lẹ́nu bàbá wa Fẹ́mi Fálànà.
Ẹ já gbọ́n tí wọ́n sọ, fọ́nrán yẹn lélẹ̀.
Man, that is very important. Who started the Boko Haram crisis in Borno State? A governor, one Modu Ali Sheriff, addressed the press 2 days ago and attempted to insult the collective intelligence and memory of Nigerians by denying any links with the dangerous, dreaded Boko Haram sect. I did reply him yesterday, and I'm expecting him to sue me because he said he wanted to sue an Australian. You don't need to go to Australia. What you are looking for in Sokoto is in the pocket of your Sokoto. I'm ready to join issues with him because not only did he sponsor that organization by providing funds for them, in 2003, he had a deal with the Boko Haram sect to get him to win the election. And if he won his re-election, he will compensate the organization. When he won that election, he appointed Alhaji Buku Foy as the Commissioner for Religious Affairs to implement Sharia in that state. When the man attended the first Executive Council meeting, he discovered that they were all talking about contracts and how to steal money. So he went back to the camp, the Boko Haram camp, and said, "Where you send me to is Gida Barawi, the house of thieves. I can no longer be part of them." So he was asked to resign, and that was how Foy resigned from the government of Modu Sheriff. So to say that you don't know them is the greatest lie. I was just reminded this morning by somebody from Borno State that something was missing in my press statement. That in 2013, 2012, October 10, Alhaji Modu Sheriff was arrested in Cameroon on grounds of his Boko Haram connection. But the government here pleaded with the Cameroonian authorities to release him because he's a big man there. He cannot be arrested. But 2 weeks ago, a special envoy of President Goodluck Jonathan, Reverend Stephen Singh Davis, told the whole world that Alhaji Sheriff, the former chief of army staff, Ian Jerica, and some senior officials of the Central Bank of Nigeria have been funding the Boko Haram sect. Up till now, the government has not reacted to this very important information. So when you are looking for the sponsors of Boko Haram, I think we now know where they are. But what is very disturbing is the fact that currently Nigerian soldiers are refusing to fight. A part of Nigeria has been annexed by the Boko Haram sect, and they have named the place the Caliphate Republic. As of this morning, not less than 10,000 Nigerians are in Cameroon as refugees. They've left their homes, and we want to warn both the APC and the PDP, the two ruling parties in Nigeria, dominant parties, to stop politicizing the Boko Haram menace. What is required on the part of all of us is to unite and fight this dangerous phenomenon. But to start pointing accusing fingers because a former member of the APC has now moved to the PDP where he rightly belongs. When he was with you, he was not a Boko Haram sponsor. Now that he has left back, he's gone back to PDP, he has suddenly become a sponsor of
Ẹ̀yin náà gbọ́n tí bàbá yẹn sọ.
Ee, wàhálà dé o.
Ẹ gbọ́n tí bàbá yẹn sọ. Now, Ali Modu Sheriff yẹn lé ní chieftain ẹgbẹ́ kan ní o. Yẹ́n náà gbọ́, chieftain ẹgbẹ́ kan tí wọ́n ń celebrate ni. Kódà wọ́n ti sọ òun náà di elder statesman. Àbẹ́ẹ̀bọ̀, òun náà ti di elder statesman láyé tiẹ̀. Ìkànnì yẹn. Now, ẹ wá wo gathering àwọn ọ̀daràn lánàá.
Because àwọn ọ̀daràn làwọn people yìí, wọ́n jáde buoyantly, wọ́n ń ṣe bó ṣe wù wọ́n. But nǹkan tẹ̀mí rò wípé, according to ìgbà tá a wà ní ilé ìwé, wọ́n jẹ́ kó yé wa wípé a kà á wípé ojúṣe ìjọba, the primary work, the primary assignment of every serious government, ó ní how to protect lives and properties of the citizens. But ní ti Nàìjíríà, kò rí bẹ́ẹ̀ o. Ṣé bẹ́ẹ̀ náà bá kí ló ná wọn kí wọ́n gbé bọ́ǹbù, kí wọ́n pa gbogbo wọn dànù bí tí wọ́n lánàá tán wà lánàá.
Bẹ́ẹ̀ ni, ká spray gbogbo wọn dànù.
Torí àwọn àmọ́ pariwo insecurity, insecurity, automatically pẹ̀lú gbogbo tá à ń rí, ìjọba ò ṣe tán ni. Ṣé ìjọba fẹ́ sọ fún wa pé àwọn ò mọ̀ pé àwọn bandits fẹ́ ṣèpàdé? Ibo làwọn DSS wà? Ibo làwọn ológun wà? Ibo ni gbogbo àwọn intelligence, gbogbo ẹ̀, ibo ni wọ́n wà? Ẹ wá wo ohun tí wọ́n sọ Nàìjíríà dà. Ṣẹ́yìn ká lè imagine pẹ̀lú nǹkan báyìí lè máa ṣẹlẹ̀ Nàìjíríà? Ẹ wàá mọ tó wá funny jù bẹ̀ ni wípé gbogbo àwọn ọmọ Yorùbá, we have to be very careful. Ká la ojú wa.
Hey.
Toró ti dé Ìlọrin, ó ti dé ìpínlẹ̀ Kwara, gbogbo ilẹ̀ gómìnà ni wọ́n ti gbà. Wọ́n ṣe attack lánàá ní Èkìtì local government nípínlẹ̀ Kwara. Automatically, díẹ̀díẹ̀, wọ́n ń wọ̀ pínlẹ̀ Ọ̀ṣun bọ̀ nìyẹn. Ẹ rí i pé mo ṣètò kánjọ́ ní tí mo sọ pé ṣé gómìnà Ọ̀ṣun, ṣé wọn ò sùn sáà? Torí àwọn people yìí máa wọ Ọ̀ṣun. Tán bá wọ Ọ̀ṣun, ṣé wọn ò ní wọ̀ pínlẹ̀ Èkìtì? Tán bá ti wọ̀ pínlẹ̀ Èkìtì, ṣé kò ní dòǹdó? Ṣé tó bá dòǹdó, ṣé kò ní kan Ògùn State? Gradually, these people continue to spread their tentacles. Ìjọba ò dẹ̀ tí ì rí solution sí, but the only thing tó gba ọkàn àwọn olóṣèlú kan now is 2027.
Bí wọ́n ṣe fẹ́ wọlé.
But it's unfortunate, every day àwọn people ń pa àwọn èèyàn, tí wọ́n ń dá àwọn èèyàn lóró, àìmọye ẹ̀mí tí wọ́n ń pa, tí wọ́n kàn fi ń ṣòfò lójoojúmọ́, ṣùgbọ́n gọ́ọ̀mẹ̀ntì ò rí nǹkan kan ṣe sí. Ó lágbára. Ọrọ̀ ajé wo lẹ fẹ́ ṣe níbi tí ò sí ètò ààbò? Economy wo lẹ ń build níbi tí ò sí security? Tó yẹ kó àwọn bandits lè jáde lọ́sàn-án gan, they can do and undo and nothing is stopping them. Tí ò bá rí bẹ́ẹ̀, ṣé wọ́n jáde? Àlálérò sọ lánàá pé this is the largest gathering, tó yẹ pé different factions of bandits ni wọ́n jáde.
Ẹ̀pá yìí ti gbarọ́ lórílẹ̀‐èdè yìí.
Wọ́n á ṣe deal nílùú tó lọ́ba, tó níjòyè. Àwọn bandits náà ń ṣèjọba tiwọn nínú Nàìjíríà. Wọ́n ní àwọn territory tí wọ́n ti occupy, tó jẹ́ pé even gbogbo àwọn locals tí wọ́n wà ńbẹ̀, until they pay a certain amount of money, wọn bí wọn dá kí wọ́n sọ pé àwọn fẹ́ lóko, àwọn fẹ́ lọ harvest gbogbo tí wọ́n bá tí wọ́n gbìn. Olóò ti wọ Kwara yìí o, Ọ̀ṣun. Ó lágbára o. Ṣẹ́rí, èmi ò wá lọ́rọ̀ bá gbogbo ayé sọ ju gbogbo àwọn ọmọ Yorùbá lọ.
Bẹ́ẹ̀ ni o.
Ká tètè lajú wa.
Ká lajú o.
ká Láti wa, wọ́n ti yí wa ká o, àfi tá a bá kàn ń tanra wa ló kù. Àwa dẹ̀ la máa gbára wa. With what I'm saying now, èmi ò rò pé gọ́ọ̀mẹ̀ntì ní nǹkan kan tí wọ́n fẹ́ ṣe fẹ́ anybody lẹ́yìn kí wọ́n gbára wa. Àwọn ọmọ gbìyànjú níwọ̀n táwa yìí lè ṣe, ká mọ̀ sí àwọn èèyàn létí, ká jẹ́ kẹ́ ẹ máa mọ bí gbogbo nǹkan ṣe ń lọ, so that oníkálukú á lè tètè pé àrùn àtọ̀dọ̀fin inú ẹ̀. You see what is going on? Government ìjọba ò rí nǹkan kan rò mọ́ ń sìn.
Ẹ rí i pé ọ̀rọ̀ tí mò ń sọ bọ̀ látẹ̀yìn bí ọdún mélòó kan sẹ́yìn sí, látàyè gba Yorùbá Nation, tí mi ò mẹ́nu kúrò lórí ẹ̀, ń ló ń ṣẹlẹ̀ yìí, ń ló ń ṣẹlẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan èjì yìí. Ṣe é rí, láti jẹ́ pé kí Yorùbá ká dúró kẹnu wa kókó, ẹ jẹ́ ká yọ tẹ̀sìn kúrò ńbẹ̀. Eléyìí sọ̀rọ̀ ẹ̀sìn, eléyìí ò kì í ṣe ọ̀rọ̀ ẹ̀yàmẹ̀yà wípé Ìbàdàn leléyìí, Ọ̀yọ́ leléyìí, Ilé-Ifẹ̀ leléyìí, Ọ̀ṣun leléyìí. Ẹ jẹ́ ká yọ gbogbo yẹn kúrò ńbẹ̀. Ẹ jẹ́ kí ìran Yorùbá, ẹ jẹ́ ká fọwọ́ sowọ́, ẹ jẹ́ ká fọwọ́ wẹwọ́, ká má bàa kó wa lẹ́rú, ká má bàa dá wa padà sẹ́yìn. Àwọn ènìyàn yóò mú kékeré fún wa o. Ẹ rí i pé ìjọba ń ṣe tiwọn, àwọn bandits náà ń ṣe tiwọn ni. Ẹ wo bí ẹ ṣe pọ̀ nílùú tó ní ìjọba, tọ́ba wà, tí jóyè wà, ta ní president tó ṣèlú sì ń bẹ.
Ta nígbàkejì, ta láwọn governors ẹ̀ náà wo ti ń ṣẹlẹ̀ nínú orílẹ̀-èdè tí wọ́n ń gbá wọn mú wọn pé governor kan ń bẹ lára wọn, senator kan ń bẹ lára wọn, igbákejì ààrẹ ara wọn ni. Ibo là ń bá orílẹ̀-èdè yìí lọ gangan? Àwọn ọmọ Yorùbá, ẹ jẹ́ ká ronú fa, ẹ jẹ́ ká ronú tiwa lọ́kàn mi o. Tìran Yorùbá, tilẹ̀ Yorùbá lọ́kàn èmi ló mú mi pariwo gbogbo gbà. Ẹ dẹ̀ rí pé ààrẹ bàbá wa Bọ́lá Ahmed Tinubu, agbára wọn ò ká wọn tó wà ńlẹ̀ yìí. Agbára olóyè Sunday Igboho ni agbára wọn ká olóyè Sunday Igboho, ọ̀ká àwọn ọmọ Yorùbá, torí tó bá ti bá olóyè Sunday Igboho, gbogbo ọmọ Yorùbá lọ́ba. Bàbá yìí ó release olóyè Sunday Igboho, wọn release passport wọn, orúkọ burúkú tí wọn kọ lé wọn lórí wọn ò gbé kúrò ńbẹ̀. Ṣùgbọ́n àwọn bandits ní ẹjọ́ ń ṣe meeting papọ̀ ní à ń kó ribiribi owó ńláńlá fún wọn. Adúró adúró bàbá tí wọ́n gbẹ́sẹ̀ lé, bàbá yìí ò gbẹ́sẹ̀ kúrò lórí rẹ̀. Irú ìran wo lọ́lọ́run ṣèràn Yorùbá yìí? Kọ́ wá jẹ́ wípé àìtọ́jọ́ mọ tiyín gangan kò jọ yín lójú, àfàwọn bandits kò má bàa pa yín, kò má bàa pa yín. Gbọ́dọ̀ làwọn ń bá orílẹ̀-èdè yìí lọ. Ẹ jẹ́ ká tún tẹ̀síwájú ká gbọ́.
Ká jẹ́ kẹ́ ẹ máa mọ bí gbogbo nǹkan ṣe lọ.
Bẹ́ẹ̀ ni.
So that oníkálukú á lè tètè pé àrùn àtọ̀dọ̀fin inú ẹ̀.
Ẹ wọ àwọn bandits.
You see what is going on, government to
Ẹ wo àwọn ìbọn tí ẹ gbé dání.
The only thing you can see them doing is about 2027.
Bí wọ́n ti fẹ́ wọlé ni ló bá wọn o.
Àwọn tá a kọ́kọ́ fún lọ́dún 4 tá a Tẹ̀sí tó ń sọ̀rọ̀ 2027.
Ẹ wo àwọn bandits o.
May God help us. Àbọ̀rọ̀ là ń sọ fọmọlúwàbí. Èmi kàn ní kí n mú wá ni torí tá a bá rí gbogbo eléyìí, ojú wa yìí gbà, ojú wa yìí gbà.
Bó làwọn bó ìlójú sí fẹ́ gbà?
Ṣùgbọ́n tí ó gbógun Nàìjíríà tí wọ́n fẹ̀mí wọn ṣètùtù Nàìjíríà, èmi àtẹ̀yìn.
Ojú wo ò lè gbà. À ní sí lára wọn o, àmì àṣẹ o.
Kò nídìí ká ṣe lọ púpọ̀ jaburata. Èmi ni mo wá fẹ́ yìnyín wa òní ẹ bá wa sí àìkú kan àwọn èèyàn wa láà kán mọ̀ wípé ìmú ẹlẹ́dẹ̀ ti wọgbà o.
Bẹ́ẹ̀ni o.
Finally, Ọlọ́run kò wu ayọ̀. Ẹ wo tó bá ẹ̀yin èèyàn, ẹ súnmọ́ bí o.
Àmín o.
Ìròyìn ayọ̀ lélẹ́yìí mọ̀ tó jẹ́ fún àwọn ọmọ ológun Nàìjíríà, àwọn tójú òfurufú Ilẹ̀.
Ò bẹ́ẹ̀ ń gbọ́ báyìí.
Ìròyìn kan èyí tó ń tẹ̀ wá lọ́wọ́, ó mọ̀ lámọ̀ tí gbọ́ wípé àwọn ọmọ ológun wọ́n jà fitafita, wọ́n fi agbára wọn tí wọ́n ní lórí àwọn afẹ̀míṣòfò, wọ́n fi wọ́n hàn o. Bó ṣe di wípé àwọn ọmọ ológun orí ilẹ̀ ní Bọ̀nú wọ́n kọjú ìjà sáwọn ọ̀daràn afẹ̀míṣòfò. Wọ́n ní pé ńgbà tí ìjà dojú tó dójú ọ̀gbagadàrì tó lé ẹ, ló bá di wípé àwọn ọmọ ológun ni wọ́n bá mọ̀ ránṣẹ́ sáwọn tójú òfurufú ẹ wípé ẹ máa bọ̀, àti bá jà débì kan o, ẹ̀yin náà ẹ wá tójú òfurufú, ẹ wá ràn wá lọ́wọ́. Wọ́n nígbà Wípé dé ọ̀dọ̀ àwọn tójú òfurufú làwọn náà bá gbé ọkọ̀ ojú òfurufú ni wọ́n lọ bá wọn o.
Wọ́n jó lé wa lórí.
Ẹni tó jẹ́ agbẹnusọ àwọn ọmọ ológun ojú òfurufú, ìyẹn ẹ Commander Ehima Edojeme, ó mọ̀ ló mọ̀ fọ̀rọ̀ yìí síta nílùú Àbújá. Ó láwọn àtàwọn ọmọ ológun orí ilẹ̀ àwọn jà fitafita ní ọjọ́ Thursday tí í ṣe ọjọ́ 15 àti ọjọ́ 16 ẹ ò tí í ṣe ọjọ́ Friday nínú oṣù kínní ọdún yìí, nígbà tí àwọn ẹ̀ṣọ́ ọmọ ogun o tí wọ́n ń dojúkọ àwọn kíní burúkú afẹ̀míṣòfò ní ìpínlẹ̀ Borno, ìyẹn Operation Hadin Kai. Wọ́n láwọn ni o. Wọ́n ní bí intelligence bó ṣe ti àwọn ọmọ ológun orí ilẹ̀ lọ́wọ́ ni wọ́n lọ gọ gogogo káàkiri sí gbogbo ibi táwọn kìnìún ọ̀hún wà, tí wọ́n sì gbé náà gan ojú ara wọn. Wọ́n ní ṣùgbọ́n nígbà tí ìjà dé ojú ọ̀gbagadàrì, ló bá di wípé wọ́n bá sáré pe àwọn táwọn jẹ́ tójú òfurufú wípé káwọn máa gbé ọkọ̀ ojú òfurufú àwọn, káwọn máa gbé bọ̀ bí àwọn bá ṣe ń jà lórí ilẹ̀, káwọn tọ̀hún náà kí wọ́n máa ju àkàrà gbóná lé wọn lórí lójú òfurufú. Wọ́n ní bí ìpè ń bó ṣe dé ọ̀dọ̀ àwọn, kódà agbègbè kan tí wọ́n ń pè ní Azare ẹ o, wọ́n níbẹ̀ ni wọ́n wàhálà yìí ló ti fọná sójú toto. Wọ́n ní gbàrà táwọn sì débẹ̀ làwọn bẹ̀rẹ̀ sí ní ju àkàrà gbóná yìí láwọn ẹni ibi lórí, tó fi jẹ́ wípé 40 nínú wọn làwọn roast bí ẹni bá roast chicken. Kódà wọ́n ní àwọn ọmọ ogun orí ilẹ̀ náà, àwọn náà ń jà fitafita. Wọ́n ní kò tún wá tán o. Wọ́n ní sẹ́ wá rí ìkan tó tún wá kọ́kọ́ ṣẹlẹ̀ lọ́jọ́ 15 ẹ o nínú oṣù kínní yìí náà ni, lágbègbè kan tí wọ́n pè ní Musaramu ẹ o, ní agbègbè Tumbun ẹ o. Wọ́n níbẹ̀ ni àwọn tó ti gba ìpè míì pé àwọn kinní burúkú yìí wọ́n tún ti kóra wọn jọ sórí omi o. Kódà wọ́n nínú canoe tó tó bíi 15 ni wọ́n kóra wọn jọ sí lágbègbè tí wọ́n ń pè ní Fish Dam ẹ o ni wọ́n ní lágbègbè yẹn ni wọ́n kóra wọn jọ síbẹ̀ wípé àwọn tó fẹ́ sọsẹ́. Wọ́n ní gbàrà táwọn tó fojú kàn wọ́n báyìí, l'aeroplane bá tó fò ni wọ́n ju àkàrà lé wọn lórí. Wọ́n ní ni wọ́n fọ́ lọ, bí wọ́n ṣe ń fọ́n làwọn ń tẹ̀lé wọn, làwọn ń jù lé wọn lórí, tó fi di wípé ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ló pàdánù ẹ̀mí ẹ̀. Kódà wọ́n ní àìmọye àwọn nǹkan ìjà olóró tó jẹ́ wípé àwọn ọmọ ológun orí ilẹ̀ wọ́n padà kó ẹ o kúrò lágbègbè ibi tí wọ́n ti fẹ̀mí àwọn kinní burúkú yìí, tí wọ́n ti fi ẹ̀mí wọn ṣòfò. Kódà ẹni tó jẹ́ ọ̀gá pátápátá, ìyẹn Chief of the Air Staff, Air Marshal Sunday Aneke, ó wá sọ ọ́, ó ní gbogbo ẹ̀yàn ọmọ Nàìjíríà, ó ní ẹ fọkànbalẹ̀. Ó ní ìdí tẹ́ ìfọkànbalẹ̀ rí, ó ní bí intelligence bá ṣe ń dọ́dọ̀ ọ̀tà wọn, ẹ mọ̀ worry, ojú ẹsẹ̀ náà làwọn ó gbéra pé dandan ni àwọn ó ṣẹ́gun àwọn kinní burúkú.
Àmín àṣẹ o, àmín àṣẹ o.
Báwọn làwọn ó ṣẹ́gun wọn, wípé ìfọwọ́sowọ́pọ̀ tí kàtí ẹ̀ wá ń lọ láàrin àwọn ọmọ ológun orí ilẹ̀ àti tójú òfurufú sí, wípé ó lágbára, wípé láìpẹ́ láì jìnnà gbogbo nǹkan yóò padà dẹ̀rọ̀, àá padà ṣẹ́gun àwọn kinní afẹ̀míṣòfò burúkú tí wọ́n ń yọ̀lú lẹ́nu yìí. Ẹ̀yin náà tún rí àṣeyọrí táwọn ọmọ ológun tó ṣe. Ọmọ ológun orí ilẹ̀ àti tójú òfurufú, wọ́n fọwọ́sowọ́pọ̀, wọ́n pa wọ́n ń pa àyà, wọ́n pa wọ́n ń pa àkà. Ṣé àwọn náà ò lójú àánú? Wọ́n á dúnbò àwọn èèyàn, wọ́n á sa àwọn èèyàn lófò. Báwọn ọmọ ológun wa náà bá sì ń ṣe wọ́n lófò, ṣe é rí kó dáa bẹ́ẹ̀? Mo tún gbóṣùbà káre lẹ́ẹ̀kan sí i fáwọn ọmọ ológun wa, àti torí ilẹ̀ o, àti tójú omi o, àti ti ojú òfurufú o. Mo gbóṣùbà káre fún yín. Ọlọ́run Olódùmarè yóò mọ fún yín ṣe. Ẹ o, ẹ ní kú sójú ogun o. Ẹ̀yin lẹ́ padà ròyìn ogun.
Àmín o. Àmín o.
Ẹ̀yin èèyàn, ìròyìn ayọ̀ tá a tún rí rèé ta ní ká fi tó ẹ̀yin olólùfẹ́ wa létí lórí ìkànnì Àdàbà báwọn míì.